Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نكوبي.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين. رب اشرح لي صدري ويسر لي أمري.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
Ọlọ́run ṣàánú àwa yìí náà.
واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى.
Ọlọ́run àyà yìí lánàá bẹ́ẹ̀ bá gbọ́ gbóyè àwọn kèfèrí, àwọn kèfèrí náà ni. Ọlọ́run ntí sì ń jẹ́ kèfèrí, ó ti wá fẹ́ di yóò bá ní wà ní kèfèrí ni wọ̀ yìí. Ntí ń jẹ́ kèfèrí, kàfàrà afábàrà òfin gbọ́.
Akramakumullah.
Kàfàrà yàkìfúrù, kàfàrà kéèyàn ó bo nǹkan mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yàkìfúrù bíi ká àgbẹ̀ ó mú ọkọ́ ké bu ilẹ̀, ó bu yangan sí, kọ́ wá fẹ́ pẹ̀ bó mọ́lẹ̀, kọ́ kàfàrà rẹ̀ nu.
Ké bu ilẹ̀. Ó tó kàn án lọ́kọ́ mọ́lẹ̀.
Ó bo yangan mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tá a bá ṣoore fún tó bò mọ́lẹ̀, òun náà kèfèrí káfíru nù.
Tó bò mọ́lẹ̀ tí ò dúpẹ́. Kèfèrí náà nù.
Ẹni tí ń bo orí Ọlọ́run mọ́lẹ̀.
Nù.
Ya Rabbi la taj'alni.
يا رب لا تجعلني كافرا أبدا.
Àmín.
واجعل سريرة قلبي الدهر إيمانا. واجعل سريرة قلبي الدهر إيمانا.
Ọlọ́run jẹ́ kíyámà ẹ rí lọ́wọ́ yìí jọ Nábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ wa ma arsalna.
وما أرسلنا في قرية من نذير إلا قال مترفوها.
Ọlọ́run rẹ ni ọmọ wò.
إنا بما أرسلتم به كافرون. إنا بما أرسلتم به كافرون.
Ànábì Muhammad wọ́n wò pé bí ti ń jíṣẹ́ lọ́sàn-án tí ń jíṣẹ́ lóru, ìrí yí padà.
Sallallahu alaihi wasallam.
Ẹlẹ́kùn ẹ̀ńtẹ́ mú lọ lẹ́nu o. Ọlọ́run ní wa ma arsalna wọn ní méje nù rẹ̀ ọbàjẹ́. Àwọn Ọlọ́run ọ̀ránṣẹ́
في قرية من نذير.
Àrán olùkìlọ̀ kan sí ìlú kan rí.
إلا قال مترفوها.
Kí wà níbi Muhammad tó dé gbogbo àwọn nàdírù.
وما أرسلنا في قرية من نذير إلا قال مترفوها إنا بما أرسلتم به كافرون.
Jama ní sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ọlọ́run tó ànábì lọ́kàn. Ẹ̀yin náà ẹ wá wò bọ́lọ́run ṣe ń dípẹ́ fún ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Mọ̀jẹ̀lú rẹ̀ ó bàjẹ́. Àwọn tí máa kìlọ̀ ni gbogbo àwọn tá a máa ránṣẹ́ àwọn ìlú kọ̀ọ̀kan kí wọ́n Muhammad tó dé.
Tó dé.
Ààrẹ nìkan kan sí.
وما أرسلنا في قرية من نذير.
Ẹ̀mú lọlé mí nàbí ààrẹ olùkìlọ̀ kan sí ìlú kan síwájú kí wà nábì ò tó dé.
إلا قال مترفوها.
Illa qala mutrafuha. Gbogbo olùtàntí ránṣẹ́ kí wọ́n Muhammad tó dé.
Sallallahu alaihi wasallam.
Mutira àfikún àwọn mutrafuha ru'asa'uha.
Na'am.
Alimutana amuna afabrawuvi.
Akramakumullah.
Àwọn tí wọn bá jẹ́ síwájú lùlù náà.
Naam.
Alimutana amun táwọn Ọlọ́run ṣe dẹ̀kun fún àwọn ni wọ́n kọ́ jálàtakò ẹ̀gbọ́ yé.
وما أرسلنا في قرية من نذير إلا قال مترفوها.
Ẹ bá wà lọ wọ pẹ̀lú ìlú kọ̀ọ̀kan kí lọ́kàn tálíkà ntí ọ̀jẹ̀ ní wà. Àwọn aṣíwájú rẹ̀ náà ní kọ́ ṣàtakò pé
إنا بما أرسلتم به كافرون.
Àwọn aṣíwájú ìlú náà táwọn Ọlọ́run ṣe dẹ̀kun fún àwọn ni wọ́n kọ́ takò àwọn òjíṣẹ́ tá a bá rán sí wọn.
إنا بما أرسلتم به كافرون.
Wọ́n máa wá sọ fáwọn òjíṣẹ́ wa tá a ránṣẹ́ síwájú ní Muhammad.
صلى الله عليه وسلم.
Àwa o, àwa ń tiwa o.
بما أرسلتم به كافرون.
Gbogbo ntọ́lọ̀ ń fẹ́ràn yín náà wọ̀ gbàgbọ́ ní tí wọ́n máa wí nù. Àwa alòdì sí bima ursiltum bihi níta fẹ́ràn yín. Àwọn atálẹ́kẹ̀ wí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
وما أرسلنا في قرية من نذير إلا قال مترفوها إنا بما أرسلتم به كافرون.
Ọlọ́run ṣàánú àfa wa. Gbogbo ìjàmbá yìí ló kí bàbá wa o. Inna bima ursiltum bihi kafirun.
إنا بما أرسلتم به كافرون.
Ẹ gbọ́rọ̀ ní dáadáa.
وقالوا نحن أكثر أموالا.
Ẹ wá gbọ́ àwọn tọ́lọ̀mọ́ wa dẹ̀ lára lùlù kọ̀ọ̀kan táwọn Ọlọ́run ránṣẹ́ sí kálu ọmọ wa sọ báyìí.
نحن أكثر أموالا.
Àwọn ní ẹ̀yìn òjíṣẹ́ wọ̀nyí, àwọn tẹ́ wá jíṣẹ́ fún yìí aktharu amwalan, àwa lówó púpọ̀.
وأولادا.
Apọ̀ lówó àtúpọ̀ lọ́mọ.
وما نحن بمعذبين.
Àwa pọ̀ lówó, alówó tọ́pọ̀, àbímọ tọ́pọ̀, mímọ̀ ní àmànà bí àwọn tí wọ́n gbà fún ti ń tẹ̀lé àìrí kẹsẹ̀ kan ní báwo èyí tẹ̀lé yìí.
وقالوا نحن أكثر أموالا وأولادا.
Àwọn táwọn wà sí nísìn, irú àwọn tá a wí nà ní wọ́n wà sí. Ń gbádùn nísìn.
وقالوا نحن أكثر أموالا وأولادا وما نحن بمعذبين.
Àbá yìí sá wọ́n wá ní àwa lówó tó pọ̀ a sì bímọ tó pọ̀
وأولادا
ju àwọn tí wọ́n gbà fún yín tí ń tẹ̀lé yín kiri lọ.
وما نحن بمعذبين.
Ẹ máa gbọ́ Ọlọ́run lọ́jọ́ fún ànábì Muhammadu o.
وما نحن بمعذبين.
Wọ́n máa dànù àwa tẹ̀ ń pè tá a da yín lóhùn yìí má bí mu'adhabina àní jẹ wá níyà, alówó tó pọ̀ a sì bímọ tó pọ̀ jà wọ́n tí ń tẹ̀lé yín lọ.
وما نحن بمعذبين. وما نحن بمعذبين.
Ẹni ọba nílò akáyì ẹjọ́ tọ́nà kọ́rò fún ànábì Muhammadu.
Bẹ́ẹ̀ni. Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ní táwọn jọ òun.
وما أرسلنا في قرية من نذير إلا قال مترفوها إنا بما أرسلتم به كافرون.
Ọgbà àwọn onígbàgbọ́ ti
وقالوا نحن أكثر أموالا وأولادا وما نحن بمعذبين.
Ẹ̀gbọ́n ní wọn wá ní àní jẹ wá níyà.
Rárá.
Kúl wọn níbi fún wọn lẹ́sìn.
إن ربي يبسط الرزق لمن يشاء ويقدر ولكن أكثر الناس لا يعلمون.
Kọ́ lọ ní pẹ̀lú dùnú.
قل إن ربي.
Sọ fún àwọn tí ń gbọ́ wà níbi tí ń gbọ́ wà sí wà níbi Muhammad.
إن ربي.
Sọ nìkan mọ̀jẹ̀ ọba àwọn lọ́kàn jẹ́.
إن ربي يبسط الرزق لمن يشاء ويقدر.
Ọlọ́wọ́n ọba tẹ̀mí tọ́lá yín tọ́lá mi sí yín.
يبسط الرزق لمن يشاء.
Sọ̀rọ̀ ọlọ́wọ́n ọba tẹ̀mí tọ́lá mi sí yín yàbùsùtù rìzíkà òun ní máa tẹ́ àsìkí kalẹ̀.
لمن يشاء
Fẹ́. Àbá Yisa Isa lọ́wọ́ àti ọ̀.
Naam. Ń dá yín lóhùn.
A máa tẹ́lẹ̀ fẹ́ ni ọba fẹ́ wọ́n yẹ kìdírù.
Bẹ́ẹ̀ni.
A sì kakò díẹ̀.
Bẹ́ẹ̀ni, fẹ́lòmí fẹ́lòmí.
قل إن ربي يبسط الرزق لمن يشاء ويقدر ولكن أكثر الناس لا يعلمون.
Wọ́n yẹ kìdírù yóò dẹ̀ yí kù hù Ọlọ́run á fún àsìkí mẹ́lòmíì.
Fẹ́lòmí.
Liman ṣáà Liman yasha fẹ́ ni ọba fẹ́ ibtila an àfidánwò bóyá yóò bàrà jẹ́.
àti mú á ní.
ولكن أكثر الناس لا يعلمون.
Ọlọ́run ní àwọn kèfèrí Mákà wọn ọmọ bẹ́ẹ̀ pé mi ní í ṣe bẹ́ẹ̀.
ولكن أكثر الناس لا يعلمون.
Inna rabbi Ọlọ́run ọba mi.
يبسط الرزق لمن يشاء ويقدر.
Àtẹ́sì kíkalẹ̀ fẹ́ ni ọba fẹ́ ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ nísì bí àṣà rẹ̀ àfa yìí sá bí ìgbà tí pé kò sẹ́lòmíì tí ó tún fún mọ́ ni tẹ́lẹ̀ yà pọ̀.
Yóò sẹ́lòmí tí ó fún mọ́. Bẹ́ẹ̀ni.
قل إن ربي يبسط الرزق لمن يشاء ويقدر ولكن أكثر الناس لا يعلمون.
Ọlọ́pọ̀lọpọ̀ náà àwọn ènìyàn láyé àlàmú làwọn àwọn kèfèrí Mákà wọn àmọ́ kọ́ lọ́wọ́ ọba rẹ̀ ní máa tẹ́lẹ̀ Kìí ṣe pọ́gbọ́n ni afa Abdulrafi.
Ní ṣe bẹ́ẹ̀, ó ní ṣe bẹ́ẹ̀.
أكرمكم الله.
Allah akbar.
لو كانت الدنيا تعد نفيسة. أكرمكم الله.
Wọ́n ní ìyá Ọlọ́run tó dá sí ń bì í.
Náà.
Ó ní fàlọ́wọ́ ká láti dùnìyà tún náà ló bí fìtínà tí ń.
ولو كانت الدنيا تنال بفتنة وفضل عقولي نلت أعلى المراتب.
Wọ́n ní ìyá Ọlọ́run yìí gbogbo náà fìlà bá yàn lọ́yàn.
ولو كانت الدنيا
Ó ní ayé yìí ó ní bó bá ṣe pé ayé.
تنال بفطنة
Làákàyè àtọgbọ́n lè yàn fi rí ayé kójọ.
وفضل عقولي نلت أعلى المراتب.
Làákàyè lè yàn sì fi rí ayé. Nílìtù èmi àfa àti nbà yín sọ̀rọ̀ yìí nílìtù àlálì màrátìbì ètò gànúkọ nnukwu ayé èmi ní bá ní.
Èyí tó ga nípò ní bá rí.
Gbogbo
ولو كانت الدنيا تنال بفطنة
bó bá ti pé ọgbọ́n ní mú yàn rí.
وفضل عقولي نلت أعلى المراتب.
Èmi àfa àti nbà yín sọ̀rọ̀ yìí èmi náà ní gàngó nígo.
Bẹ́ẹ̀ni.
Nílìtù àlálì màrátìbì ètò gàjù nnukwu ní bá rí.
Bá rí.
ولكنما الأرزاق حظ وقسمة بملك مليك لا بحيلة طالب.
Ọmọ dáadáa yìí. Wọ́n láti fi wọlé àrísàkù sẹ́ẹ̀rí owó tẹ́ Ọlọ́run máa bùn yàn wọ́n.
Bẹ́ẹ̀ni.
حظ
Adùn ìpín ni.
Ìpín ní.
وقسمة.
Adùn lọ́kì ni.
Lọ́ọ̀kì ni.
وقسمة.
Ìpín Ọlọ́run ni.
Ìpín Ọlọ́run ni.
بملك مليك لا بحيلة طالب.
Ìpín àtọ̀dọ̀ Ọlọ́run ni lábì hí láti tọ́ líbi ọgbọ́n ẹni tí ń wà kọ́.
Ọgbọ́n tó nǹkan agbọ́kọ́ ọgbọ́n ẹ̀kọ́.
Bọ́bá lòun gbọ́ngbọ́n àsìkú lórí rìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bọ́bá lòun ọgbọ́n ni àbá yóò sì yíwọ́.
Ah. Yóò yíwọ́.
ولكنما الأرزاق حظ وقسمة بملك مليك لا بحيلة طالب.
Wọ́n ní Ọlọ́run tó súnmọ́ lọ́hùn dáadáa.
ولو كانت الدنيا تنال بفطنة
Bíbí tìǹtì bọ́bá ṣe pé ọgbọ́n anú lèèyàn fi rówó ni.
وفضل عقولي نلت أعلى المراتب.
Bọ́bá ṣe pé làákàyè lèèyàn sì fi rówó ni. Láyé yìí nílìtù àlálẹ́ màrátìbì èyí tó ga jù nù kú ayé Mo ní làákàyè ìjà wọn tó lówó lọ.
Màrátìbì. Nípò ní bá rí, ní bá lówó jù. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
ولكنما الأرزاق حظ وقسمة.
Ẹ̀bùbù Ọlọ́run ni.
Ìbú Ọlọ́run.
وقسمة.
Kìsímọ́tò ìpín Ọlọ́run sí ni.
بملك مليك لا بحيلة طالب.
Láti láti tọ́ Ọgbọ́n ẹni tí ń wá nǹkan kí fi rí i.
Ọgbọ́n kọ́, ọgbọ́n kọ́.
Ẹlòmíì náà ti lọ́gbọ́n títí ó yíwọ́.
Ó yíwọ́, ó yíwọ́, ó dẹ̀ ó yíṣẹ́.
Àṣàdúrà mi èrè àdàrú.
Bẹ́ẹ̀ ni, ó yíṣẹ́.
Wà ní
ولكنما الأرزاق حظ وكسمة بملك مليك لا بحيلة طالب.
Ẹ̀sìn jẹ̀mọ́. Ìpín Ọlọ́run ní kálukú fi rí ní ti rí.
Bẹ́ẹ̀ ni, ti Ọlọ́run ni.
Ẹ jẹ́ sọ fọ́fọ́ kan fún yín.
Afakumula.
Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹtún wí bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹtún wí bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹtún wí lẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam.
Ìpín Ọlọ́run lèèyàn fi rí ní tí wọ́n gbogbo tí ń lọ láyé lónìí Ọlọ́run pín ni.
Bẹ́ẹ̀ ni.
ولكنما الأرزاق حظ وكسمة بملك مليك لا بحيلة طالب بملك مليك لا بحيلة طالب ولو كانت الدنيا تنال بفتنة وفضل عقولي نلت أعلى المراتب.
Ẹni tó parí ìtọ́jú nù alẹ́ ni mo nítorí mo kàwé dáadáa.
Bẹ́ẹ̀ni.
Mo sì gbọ́n dáadáa, mo sì mọ̀rọ̀ dá sí síbẹ̀síbẹ̀.
ولكنما الأرزاق حظ وكسمة بملك مليك لا بحيلة طالب.
Anabi wa Muhammad wa mẹlẹ yìí dájú.
Sallallahu alayhi wa sallam.
Òfófó tí mo fẹ́ ṣe fún yín nù.
Naam.
Gbogbo àwọn àfa wa ńlọrin Ọlọ́run dẹ́ mi wọ́n gùn.
Àmín, àmín.
Ọbẹ̀ lórí ìmáàmù àgbà, ìmáàmù mọ̀lẹ́, ìmáàmù Gàmbàrí, gbogbo àwọn àfa, àwọn àfa.
Àjọyọ̀ àgbà gbogbo wọn.
Ọlọ́run dákun mọ́sá dákun ìgbésẹ̀ tí wọ́n dáadáa ní káwa náà máa tẹ̀lé.
Àmín, àmín.
Àbábọ̀ wúbi.
Akramakumullah.
Anabi ni mo fẹ́ fi sòfófó náà.
Sallallahu alayhi wa sallam.
Anabi ti gbàgbọ́ pé Ọlọ́run ní máa pín nǹkan.
Bẹ́ẹ̀ni.
ولكنما الأرزاق حظ وكسمة.
A sì kí gbogbo ẹ̀bùn Ọlọ́run ti àrísáàkù ìdágbèlá owó nìkan kí ń jẹ́ bẹ́ẹ̀ blessing.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíà sá máa bímọ sọ, yóò máa bímọ, àdúrà rẹ̀ gbà, yóò máa kólé ìjọ, yóò máa kólé ìjọ.
Máa kọ́lé jọ. Máa kólé ìjọ.
Ẹ̀ hazun ìpín Ọlọ́run tiẹ̀ ní.
Ìpín ni.
وكسمة
Ìbùkún Ọlọ́run ìpín tiẹ̀ ní.
Tó rà pọ́n wọn.
بملك مليك لا بحيلة طالب.
Wọ́n ní bá Nábì bá jí làárọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní Allahumma Olúwa o, Allahumma ja'alni mini a'azami ibadika hazzan wa nasiba fi kulli khairin taksimuhu fi hadha al-yawmi wa fi ma ba'dahu min nurin tahdi bihi aw rahmati tansuruha aw rizqin tabsutuhu aw durrin takshifuhu aw dhanbin taghfiruhu aw shiddatin taghfiruhu.
Allahu akbar.
ولكنما الأرزاق حظ وكسمة بملك ملك لا بحيلة طالب.
Bọ́ bá gbọ́ Ọlọ́run yóò lò ó.
Àmín.
Ànábì àní Allahumma bika nusbihu wa bika numsi wa bika nahya wa bika namut wa ilayka an-nushur wa ilayka an-nushur. An-nushur la nabi wí láàárọ̀ tó bá di pé ìrọ̀lẹ́ ni alẹ́ wa ilayka al-masir. Ẹ̀yin àfa.
Afakumula.
Àdúrà nabi nù kọ́ ládùúgbà méjì mi. Ànábì ti gbàgbé ìpín Ọlọ́run ni mo kàwé kọ́, mo kéwú kọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olówó bí mi kọ́.
Gbogbo òye kọ́.
Ànábì àwọn Allahumma ja'alni, èmi Muhammad ń bẹ̀ o, ij'alni min a'zami ibadika, inú àwọn tó tóbi jù ní àwọn ẹrú rẹ̀, fi kulli khairin taksimuhu fi hadha al-yawm. Oore tó bá pín lónìí kò sí yọ̀kẹ́ tó máa pín oore.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Jẹ́ kí tèmi náà tóbi.
Àmín.
ولو كانت الدنيا تنال بفتنة.
Min a'zami ibadika àbábọ̀ wúfi.
Akramakumullah.
Inú àwọn èyí tó tóbi jù nínú àwọn ẹrú rẹ̀.
Naam.
Hazon nípìn ebubu wa nasiba fi kulli khairin nípa gbogbo oore taksimuhu fi hadha al-yawm tó bá pín lónìí.
Lónìí.
Mo ti mọ̀ pé kò sí yọ̀kẹ́ tó máa pín Eni min nurin tàdí bihi gbogbo mọ́lẹ̀ tó fi yín ẹni tí ń bẹ tí ọ̀rọ̀ Ọlọ́run òye tí ọ̀wá yé.
Tó máa pín oore. Tó wàá yí.
Fèmí náà kúnnú wọn.
Mí kúnnú wọn. Wọ́n yọ mí lẹ̀ ń bẹ́ẹ̀.
Min nuri tàdí aw rahmati tansuruha àánú wọ Ọlọ́run tó fàákà Kò sí jẹ́ tọ́lọ̀ wọn máa fún àánú.
Bẹ́ẹ̀ni.
Ẹni tá a rí pẹ̀lú ìnira lánàá yóò sì kó nù ìnira lónìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àánú wọ́n lọ́wọ́ tó máa pín ní jẹ́ kí tèmi ànábì náà pọ̀ nbẹ̀.
Yọ pọ̀ nbẹ̀ dákun Ọlọ́run. Kí tèmi ó kéré nbẹ̀.
Ọ̀nùrin tàdíbì àbí mọ́lẹ̀ wọ Ọlọ́run tó fi kálukú mọ̀nà jẹ́mi náà nínú rẹ̀.
Nínú ẹ̀ kí n
Aw rahmati tansuru wa. Ànábì ní máa tọrọ bẹ́ẹ̀. Ànábì ti gbà pé min a'azami ibadika khairan wa nasiba. Awúrẹ́ ànábì nù.
Bẹ́ẹ̀ni.
Kò síjọ́ kẹta ànábì ewì.
Sallallahu alayhi wa sallam.
Min kulli khairin àbí.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́ Allahumma ja'alni.
Na'am.
Min a'azami ibadika hazzan wa nasiba fi kulli khairin taksibuhu fi hadha al-yawmi.
Allah.
Òòrè tó bá pín lónìí.
Dákun tèmi náà pọ̀ nínú ẹ̀.
Jẹ́ kí tèmi náà tóbi. Nínú àwọn títí wọ́n pọ̀ ní òfin mi sí o.
Òfin mi sí.
Mọ̀jọ́ jẹ́ pé ọ̀dà àgbà ìwọ náà má bínú. Jẹ́ ní tọ́pọ̀.
Yẹni tọ́pọ̀ ni.
Aw rahmati tansuru wa àánú wọ́n tó fàkàní. Dákun jẹ́ kí tèmi náà pọ̀ mbẹ́. Báyìí bí ti wí nu. Walakinnamal arzaku.
Walakinnama al-arzaqu hazzun wa kismatu bimiliki maliki la bihilati talibi.
Ọ̀dà wọn ni wọ́n ti máa wà láàbì hílati tọ́líbì. Kìí ṣe pé ọgbọ́n sani nígbà tó di nǹkan bíi 1 akànjí ni nígbà 1 àwa jí nígbà tí ètò nǹkan bíi 2 àwa ti dọ̀hùn. Irun pọ́gbọ́n nù o.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n rẹ kọ́.
Ojú ààrẹ.
Wọ́n máa yẹ kú ní riziki falaysa yafutuni walau kana fi qa'il bihari al-awamiqi.
Ọlọ́run àwọn kẹfẹ́ ní bàbá wọn sọ fún wọn tí ń tẹ̀lé Ànábì Muhammad. Ọlọ́run wà níbi àwọn tí mo ti ránṣẹ́.
Wa qalu nahnu aktharu amwalan wa awladan.
Àwọn orí ń jẹ́ ìdáwọ́ tẹ̀lé ọ Muhammad. Àwa lówó tó pọ̀.
Wa awladan.
Bímọ tó pọ̀.
Wa ma nahnu bimu'azzabina.
Bọ́lá wọn bá jẹ́ yẹn yàwó sí náà.
Owó wa kí ọ̀jẹ̀ ń yá.
Wa ma nahnu bimu'azzabin.
Ọlọ́run sọ fún wa pé inna.
Qul inna rabbi yabsutu rizqa liman yasha'u wa yaqdir.
Ọba tèmi tọ́ mi sí yín, òun ní tẹ òré lẹ̀fẹ́ ni ọba fẹ́, wọ́n yà kédèrò a sì fún fẹ́ lòmí.
Fún mẹ́lòmíì.
Walakinna akthara amwalukum wala awladukum billati tuqarribukum indana zulfa.
Ẹ̀nà bá mú kọ́lánù lọ́wọ́ bọ̀ kébẹ̀.
Illa man amana wa amila salihan fa ulaika lahum jaza'u du'fi bima amilu wa hum fil ghurfati aminun.
Sọ fún gbogbo àwọn olówó òlu tí ó tẹ̀lé ọ ni, tí wọn lówó àwọn ni ọjà wọn tẹ̀lé ọ.
Wa ma amwalukum wala auladukum billati tuqarribukum indana zulfa.
Owó yìí tẹ ní tí ọ̀jẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run.
Wala amwalukum.
Àwọn ọmọ yìí tó sì pọ̀ ní tí ọ̀jẹ̀ lọ gbọ́rọ̀ Ọlọ́run.
Ọlọ́run.
Ọlọ́run ní má billati tuqarribukum indana. Kò lè owó yìí ò lè sun yín má wà. Kò lè
Illa man amana.
Owó yìí ọ̀jẹ̀ lè sun kò lè sun yín má wà. Ọmọ tẹ́ bí ò lè sun yín má wà. Àfẹnubá gbà wọ́n lọ́n gbọ́.
Amwalukum wala auladukum billati tuqarribukum indana zulfa.
Ẹ̀nà bá mú kọ́lánù lọ́wọ́ bọ̀ kébẹ̀.
Illa man amana wa amila salihan fa ulaika lahum jaza'u du'fi bima amilu wa hum fil ghurfati aminun.
Sọ fún gbogbo àwọn olówó òlu tí ó tẹ̀lé ọ ni, tí wọn lówó àwọn ni ọjà wọn tẹ̀lé ọ.
Wa ma amwalukum wala auladukum billati tuqarribukum indana zulfa.
Owó yìí tẹ ní tí ọ̀jẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run.
Wala amwalukum.
Àwọn ọmọ yìí tó sì pọ̀ ní tí ọ̀jẹ̀ lọ gbọ́rọ̀ Ọlọ́run.
Ọlọ́run.
Ọlọ́run ní má billati tuqarribukum indana. Kò lè owó yìí ò lè sun yín má wà. Kò lè
Ṣeéṣe.
إلا من آمن
Owó yín ọ̀jẹ̀ lè sún, kò lè sún yín mọ́ wa, ọmọ tẹ́ ẹ bí ò lè sún yín mọ́ wa, àfẹnubá gbà wọ́n lọ́hùn gbọ́.
Tún yín mọ́ wa. Bẹ́ẹ̀ni.
وعمل صالحا فأولئك لهم جزاء الضعف بما عملوا
Tí wọ́n sì ń ṣiṣẹ́ tó dáa. Àwọn tẹ́ bá gbà wọ́n lọ́hùn gbọ́ tí wọ́n sì ń ṣiṣẹ́ dáadáa, fa ulaika lahum jazā'u, Ọlọ́run ẹ̀san àdéhìfì èyí tó lọ́pọ̀ nú ẹ̀san bẹ́ẹ̀ ti dúró yìí, Ọlọ́run ní ní fi ṣe fún yín.
Àmín.
وهم في الغرفات آمنون.
Kódà gbogbo àwọn tó bá gbà wọ́n Ọlọ́run gbọ́ tí wọ́n sì ṣiṣẹ́ dáadáa, fil ghurfati aminun, wọ́n fàyà balẹ̀ nínú àlìjánà ni, nínú àlìjánà ni wọ́n gbé. Allahu.
وما أموالكم ولا أولادكم بالتي تقربكم عندنا زلفى
Àwọn owó dání yóò tún máa mú yín jìnnà sọ́lọ́hún sí.
إلا من آمن وعمل صالحا فأولئك لهم جزاء الضعف بما عملوا وهم في الغرفات آمنون.
Bẹ́ẹ̀ni.
Dáadáa kan tẹ́ ẹ bá ṣe mẹ́wàá ní ìrọ́pò ẹ̀.
Àmín.
Kódà wa hum fil ghurfati aminun. Ẹ dákun Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa yìí náà.
Àmín. Lamajana mẹ́rin. Àmín.
Sórí
آمين.
Àmín.
ẹlòmíín bẹ́ẹ̀ ló wa yìí fa orí jájẹ ẹ̀ má rọrùn bá àdá kí n má lọ wá sí
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Èrò lọ́wọ́ bá. Kí mọ́ lọ wá sí àdá kí mọ́ lọ gbọ́rọ̀ Ọlọ́run.
ẹlòmíín bẹ́ẹ̀ tó bá a rí gbogbo ẹ̀ ṣe àyàfi tọ́lọ́hún yà tún yà tún bọ́ mọ́ wa lọ́wọ́ ìlọ́ba wa.
Ayá tọ́lọ́run. Bẹ́ẹ̀ni. Láti máa bọ́ máa lọ́wọ́.
Allahu akbar.
الله أكبر.
Walladhina yas'auna parí ẹ̀ síbẹ̀.
والذين يسعون في آياتنا معاجزين أولئك في العذاب محضرون.
Ẹ alẹ́sàwòkè Ọlọ́run lẹ́yìn ìjọ Ànábì Muhammad.
والذين يسعون في آياتنا معاجزين.
Gbogbo àwọn tí wọ́n ti gbé yas'auna fi ayatina, Alukurani tá a gbé kalẹ̀ fún Ànábì Muhammad yìí, wọ́n gbogbo ìjáde tí wọ́n ní bí wọ́n ṣe ba Alukurani jẹ́.
نعم. معاجزين أولئك في العذاب محضرون.
Àwọn táwí yìí wọ́n lọ kó àwọn Ọlọ́run àní alágbára àti lè mú àwọn.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Mu'ajjizina muqaddafi ababrahubi wa annahum yaquluna wọn àwọn táwí yìí wọ́n máa wá sọ wípé
أكرمكم الله. والذين يسعون في آياتنا معاجزين أولئك
yàtúntúnà mu'ajjizina, wọ́n lérò pé wọ́n bọ́ mọ́ wa lọ́wọ́, Ọlọ́run ni wọ́n ní bọ́ mọ́ wa lọ́wọ́, wọ́n ní bọ́ mọ́ wa lọ́wọ́.
في العذاب محضرون.
Mu'ajjizina, wọ́n lérò pé wọ́n bọ́ mọ́ wa lọ́wọ́ ni wọ́n ní bọ́.
أولئك في العذاب محضرون.
Ẹnjẹ́ kìámà inú ìyàwó Ọlọ́run lákòó gbogbo wọn sí.
أولئك في العذاب محضرون.
Níparí kúlínà rabbi yabsutu síbẹ̀ mi tá a dúró nìyẹn.
قل إن ربي يبسط الرزق من عباده ويقدر له.
Allahu akbar. Kul inna rabbi yabsutu rizqa liman yasha'u min ibadihi wa yaqdiru lahu.
Ṣáà.
قل إن ربي يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له.
Wa ma anfaqtum min shay'in.
وما أنفقتم من شيء فهو يخلفه وهو خير الرازقين.
Ẹ mú bi tá a dúró ní pé bi tá a kẹ́kọ̀ọ́ láńdé lálẹ́ yìí nìyẹn. Àbá yìí sá Ọlọ́run ní wà níbi sọ fáwọn tí ń gbọ́ Kùránì.
Afakumọ̀lá. Bẹ́ẹ̀ni.
إن ربي يبسط الرزق لمن يشاء من عباده
Ṣáà.
Ọlọ́run ọba mi tó rán mi sí yín, òun ní máa tẹ́ àsìkí lẹ̀ bẹ́ẹ̀ ni ọba fẹ́.
Tó ń jíṣẹ́ fún yín. Bí wọ́n ti fẹ́. Ń lọ fẹ́ ní tẹ́lẹ̀ fún.
Àbábọ̀rọ̀ wúvi yàbùsùtù wàsá àhú àtẹ́lẹ̀ liman yasha min ibadihi imtihana láti fi dánwò kó bóyá yóò ṣe tiwa ń bẹ̀ àbí kò ní ṣe tiwa.
Nígbà tí ọ̀sẹ̀ lómi tí ó fún mọ́. Àtẹ́lẹ̀ fún onímọ̀ nǹkan tó ní. Láti fi dán wò ní. Bẹ́ẹ̀ ni.
ويقدر له.
Ilé ìtúnṣe Ọlọ́run ṣe àbí lè bá ṣe Ọlọ́run jẹ́.
A sì fún mẹ́lòmíì, a máa wọ́n fẹ́lòmíì níwọ̀nba èyí tí ó máa jẹ lásán.
Bẹ́ẹ̀ ni.
وما أنفقتم من شيء فهو يخلفه.
Àtẹ́lẹ̀ fẹ́lòmíì bọ́ba tẹ́lẹ̀ àtúnkakò.
Àtúnkà kò fẹ́ lòmíì.
Allahu akbar.
Ọlọ́run ni wọ́n mọ́, Ọlọ́run ní tí mo fẹ́ sọ fún yín lálẹ́ yìí.
وما أنفقتم من شيء فهو يخلفه وهو خير الرازقين.
Allahu akbar. Wa ma anfaqtum min shay'in fa huwa yukhlifuhu.
وما أنفقتم من شيء فهو يخلفه
Wí fún jàmbá kí ni wọ́n dùn.
وهو خير الرازقين.
Ọlọ́run gbogbo yín gbà tẹ gbọ́ Kùránì sétí, ma anfaqtum min shay'in, gbogbo ntẹ bá ná, bó ti wó lè kéré ma, bó ti wó lè pọ̀ mọ́.
Tó.
فهو يخلفه.
Fún yín, wọ́n lọ́pọ̀ ẹ̀ fún yín.
Èmi Ọlọ́run sọ fún wọn pé Ọlọ́run ọba mi tọ́rọ mi sí yín, yukhlifuhu náà ni ó san fún yín padà.
Yóò san fún yín padà.
وهو خير الرازقين.
Tuntun kékeré mọ́ ọgbọ́.
وما أنفقتم من شيء فهو يخلفه وهو خير الرازقين.
Ọlọ́gbọ́ owó tó fúyàwó rẹ ni tínú rẹ dùn, oúnjẹ ló fi jẹ ni, Ọlọ́run lèmi ni wọ́n san padà.
Bẹ́ẹ̀ni. Èmi wọ́n san padà fún ọ.
Fa huwa yukhlifuhu, èmi ni wọ́n rọ́pò ẹ̀ fún ọ. Wa huwa khairu razikin. Ọlọ́run gbogbo jẹ̀mọ́ tá a dúró yìí lálẹ́ àná ẹ̀náwó wọ́n sọ didi Kùránù kalẹ̀ lórí pé kọ́ dẹ̀ wá yìí náà ni.
Dákun dákun Ọlọ́run ṣàánú wa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Kalẹ̀, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọjọ́ dẹ̀ wá. Wa ma anfaqtum min shay'in.
Àmín.
وما أنفقتم من شيء فهو يخلفه وهو خير الرازقين.
Àwa ní kọjá bẹ̀. Wa ma anfaqtum min shay'in, ntẹ̀ bá ná, fa huwa yukhlifu, èmi ni wọ́n san.
Wọ́n rọ́pò ẹ̀ fún yín.
Ansar Islami ọmọlé ẹnìkan tí ó pé wọ̀lọ̀ náwó jù lánàá.
Rárá, àwọn lọ́mọ kálukú.
Àmọ́ lọ́mọ kálukú.
Lọ́mọ kálukú wa.
Ọlọ́run ní tí mo bá tẹ́lẹ̀ fún yín ni mo fi dán yín wò ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Walau kanati dunya tu'addu nafisatan.
ولو كانت الدنيا تعد نفيسة ودار ثواب الله أعلى وأنبل.
Ọlọ́run òru àná ni òru jimá tẹ aṣọ Al-Kùránì kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fàlọ́ ayé tá a wà mẹ́ yìí, bọ́bá ti pé ayé tó a
ولو كانت الدنيا تعد نفيسة.
ti jẹ́ nafisatan nù èdè Lárúbáwá, nǹkan olówó iyebíye, nǹkan tó wọ́n, tó bá ṣe pé ayé nǹkan kan tó pàtàkì gan ni, tó wọ́n tó dáa.
Bẹ́ẹ̀ tán wọn.
ودار ثواب الله أعلى وأنبل.
Èyí tẹ́ lọ bá lọ́dọ̀ Ọlọ́run ni àlá ojú táyé lọ.
Ojú táyé lọ.
Allahu akbar.
Nílọ́po ìlọ́po.
ولو كانت الأرزاق قسما مقدرا.
Àbáníwáàsí mi tọ́ wá bọ́bá àsìkí lọ gbọ́ yìí, bọ́bá wá ṣe pé àsìkí kí sí máa ń wá ìpín Ọlọ́run ni ẹ̀yìn fi lówó.
مقدرا.
Àkọọ́lẹ̀ Ọlọ́run pé bá a ti wọ́n fún eléyìí mọ̀ ní tí ò ní mọ̀.
Bẹ́ẹ̀ni.
وقلة سعي المرء في الرزق أجمل.
Wàhálà tí wàhálà rẹ bí iṣẹ́ yọ ọmọ níwọ̀nba, mọ̀ṣẹ̀ wàhálà púpọ̀ mọ́, kọ́ mọ́ wàá tún lọ náwó hospital.
ولو كانت الأجساد للموت أنشئت.
Ara rẹ tó ń lọ ọlọ́ọ̀la pàfíìmù ọ̀ra kìíní ọ̀ra lọ́fíńdà ọ̀sẹ̀ kìíní kẹ ọ lọ wo ara rẹ ni wò ni.
Bẹ́ẹ̀ni.
Ara rẹ nítorí pàfíìmù kọ́ àfihàn dà fún ọ lèlè mọ́ kó nítorí kí lè orí nǹkan jẹ ni. Kí n tó kú olé nísìn, èmi ni mọ́gàjí ńlẹ̀ aláwùyàn tòní àti ilé àtòkò.
Bẹ́ẹ̀ni. Pẹ̀lú ìyọ̀dà Ọlọ́run.
Ìkànnì àwọn àbúrò mi Zakari Yahu là ń pè, òun lọ́pọ̀ mi àlùwàlá láàárọ̀ yìí mọ́sálásí, ó sì bọ́ ọwọ́ Ọlọ́run nísìnyí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwẹ̀ tán nísìnyí wọ́n ń pèsè ẹ̀dá bọ́wádàgọ́ mẹ́sàn-án láàárọ̀ káwá kírun sí la.
Wọ́n á sì kàn kírun sí la àwọn
ولو كانت الأجساد للموت أنشئت وقتل الفتى في الله بالسيف أفضل.
Bàbá wẹ̀ tán tó múra tó wúra rẹ̀ wò nínú omi rọ̀ tó ẹni pọ̀ yáàyè gbogbo ara rẹ̀ nítorí ikú la tó gbé fún.
torí ikú ni.
Bọ́bá wa sì pé ọmọ màmá bẹ́ẹ̀ látàlẹ́ yìí lọ, Kọ́ lọ́ọ́ jà fún ìtọ́ Ọlọ́run kí ọ wá pọ̀ síbẹ̀ ọ́ dájú kó sọ̀lẹ̀ lọ.
Ọ̀dà Ọ̀dà ọ̀dà.
Allah.
Sóríire nù.
Ọgbọ́n afábọ̀rọ̀ wúbi.
Akramakumullah.
Wàlẹ́wò kàlẹ̀ tí àjísádù.
ولو كانت الأجساد للموت أنشئت فقتل الفتى في الله بالسيف أفضل.
Ẹ̀ta là ń ṣàdúrà bàbá wa Fasas supermarket.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Pé ọlọ́mọ̀sá fún lálàáfíà.
Bẹ́ẹ̀ni.
Ó bọ́wọ́ Ọlọ́run láàárọ̀.
Láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ni. Lọ́sàásì.
Òrùn alẹ́ yìí ní ọkọ̀ sùn sáré.
Òun àkọ́sù sáré alẹ́ yìí sáré ni ó sùn.
Bẹ́ẹ̀ náà ló sì kẹ́ wú wa.
Bẹ́ẹ̀ni.
Afábọ̀rọ̀ wúbi. Wàlẹ́wò kàlẹ̀ tí dùnìyà tó àdùn nàfíìsàtàn.
ولو كانت الدنيا تعد نفيسة.
Ọgbọ́n. Wàlẹ́wò kàlẹ̀ tí àmúwálù lè tárìkì jọ mìíà.
أكرمكم الله. ولو كانت الأموال للترك جمعها.
Àwọn owó tó ń kójọ ní tó lọ fowó báńkì lọ́ọ́ fi báńkì ni.
فما بال متروك به المرء يبخل.
Wàlẹ́wò kàlẹ̀ tí àmúwálù lè jam àbí
للترك جمعها.
Tárìkì jamuha owó tó ń fi pamọ́ ni ó di 1,000, ó di 2,000, á padà fílẹ̀ yìí náà ni.
Túláàsì.
Tó bá ti pé nítorí pé á padà fílẹ̀ náà la fi ń kójọ.
فما بال متروك به المرء يبخل.
Kí ló ní sáwọn sí? Òkúkú náà kọ́ lọ́ba wájú Ọlọ́run. Ó sì wọ́n ń kà á. Kó lẹ́nu mi tó bá ká ó tilẹ̀kùn.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́kùn ṣe nǹkan lọ́wọ́ ní bọ̀ o.
Ìmọ̀ ẹ̀bọ́ta ẹ̀bọ́ta mo fẹ́ ṣe nǹkan.
Wàlọ́wọ́ ká lè ti àmúwálù lè tàríkì.
Bọ́tà bẹ́ẹ̀ ṣe
ولو كانت الأموال للترك جمعها.
Owó yìí náà.
فما بال متروك به المرء يبخل.
Ọlọ́run gbogbo wa gbá àtàgbọ́ àyà yìí.
Àní pẹ́ mọ́.
A gbọ́ pé àwọn kan ti síwájú fànẹ́bì.
Bẹ́ẹ̀ni.
Kànẹ́bì ó tó dé.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run wa ń dípẹ́ fànẹ́bì pẹ̀tù bí wọn bá dá ọ lóhùn gbogbo àwọn tá a ti rán síwájú tiẹ̀ náà.
Òwò ká kọ́kọ́ àwọn tí wọ́n ṣáájú Dáhùn náà ni.
Bí wọ́n bá pè wọ́n wọ̀nyí dáhùn náà. Kódà ọ̀rọ̀ tí wọ́n tún wí ni pé àwa nánu àwa ń tiwa owó tiwa tá àkìtàrù máa àbí kí ni máa láń wá òlàdà owó tiwa pọ̀.
Àṣìbọn tó yẹ.
وما نحن بمعذبين.
Bọ́lá wọn bá tẹ̀ jẹ̀rí yà àwa
Irú àwọn kọ́.
وما نحن بمعذبين.
Láàrin ìṣẹ́jú 10 mo bẹ̀yìn, mo fà nẹ́bí Muhammad bẹ̀yìn.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹni tó bọ́ sọ́wọ́ Ọlọ́run tá à ń gbọ́ tá à ń gbọ́ eléyìí bọ́wọ́ Ọlọ́run bọ́wọ́ Ọlọ́run bọ́wọ́ Ọlọ́run yìí. Irú ẹ̀mí ìhun náà nísìnyí bẹ́ẹ̀ lára àwa náà.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ṣàánú wa.
Bí a bá lọ lórí ìrìn tó bá a bá lọ lórí ìrìn tó bá ti lọ tó ó tó náà nù.
Ó tó náà nù.
Kí làwa ní ìpalẹ̀ mọ́ fún? Dákun Ọlọ́run.
Dákun ṣàánú wa.
Gbogbo jàmáà yìí gbólóhùn tẹ wí lánàá á wí lẹ́ẹ̀mẹ́ta nítorí ẹni tí ò wá wá dákun ní ọmọ wí nìkan ọmọ wí oore Ọlọ́run tí máa ń pín láyé ni yóò pín tiwa náà kún.
Àmín.
Kì í ṣe pé gbọ́n lèèyàn fi rí bákan, èèyàn sì lè fi làákàyè tó ọ̀rọ̀ ara ẹ̀.
Kò ṣeé ṣe, àkọọ́lẹ̀ Ọlọ́run ni.
Àbá wúbì èèyàn lè fi làákàyè tó ọ̀rọ̀ ara ẹ̀.
Ẹjẹ́ ni ọba sùn, ẹjẹ́ ni ọba sùn. Ẹ̀yàwó ẹjẹ́ ni ọba sùn. Aago 12 lù ẹjẹ́ ni ọba sùn.
Ẹ dákun àfànẹ́bí Muhammad bẹ̀yìn.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ó sì ju àánú rẹ̀ wò wá.
Àmín.
Àmín.
Inú àwọn tọ́lọ́run ó pín oore fún tí ó pọ̀.
Àmín.
Ọlọ́mọ́sá fàwọ́lẹ̀ sínú wọn.
Àmín.
Àmín.
Yóò gbó lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Yá ẹbí bá ti wí kí n lè mọ̀ pé kò bọ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Yá latifan fawqa kulli latifin.
يا لطيفا فوق كل لطيف.
Ẹ wí dáadáa.
يا لطيفا فوق كل لطيف.
Yá latifan fawqa kulli latifin.
يا لطيفا فوق كل لطيف.
Ẹ wí lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀.
يا لطيفا فوق كل لطيف.
Ulitufu bi fi umuri kulliha.
الطف بي في أموري كلها.
Kama uhibbu.
كما أحب.
Wa raddini.
وردني.
Fi dunyaya.
في دنياي.
Wa akhirati.
وآخرتي.
Ó mọ̀ nídìí o, inú àgbákò oríire kan tá a ṣe lọ́dún ní ọ̀kan nù.
Bẹ́ẹ̀ni.
Mọ́jọ bọ́mọ ọlọ́wọ́. Ya latifan fawqa kulli latifin.
يا لطيفا فوق كل لطيف.
Ya latifan fawqa kulli latifin.
يا لطيفا فوق كل لطيف.
Ẹ dẹ́kun ẹ wí bẹ́ẹ̀.
يا لطيفا فوق كل لطيف.
Ulitufu bí fi umuri kulliha.
الطف بي في أموري كلها.
Bọ́bá ti pọ́ mọ́ iléèwé ni ọ́, ya latifan fawqa kulli latifin.
يا لطيفا فوق كل لطيف.
Kọ̀mọ́ ulitufu bí fi umuri kulliha.
أما كلها كما هو كما أحب.
Kama uhibbu. Waraddini.
وردني.
Fi duniyaya.
في دنياي.
Wa akhirati.
وآخرتي.
Nítorí pé ní ya latifan, ìwọ Ọlọ́run ọba aláàánú, fawqa kulli latifin.
Gbogbo aláàánú lọ.
Ojú gbogbo aláàánú tí ṣàánú yẹn lọ. Olùtúfù bíi lẹ́kùn ṣàánú èmi.
Ṣàánú èmi náà.
Fi umuri kulliha, gbogbo ọ̀rọ̀ mi.
Gbogbo àlámọ̀rí mi pátá.
Àbímọ ni, àlówó ni, akọ́lé ni, ṣàánú èmi náà.
ni, àlọ́ Mọ́kà ni, Ṣàánú èmi náà ń pa rẹ̀, á níyàwó gbogbo ẹ̀ náà ṣàánú.
Waraddini fi duniyaya, wá dẹ́kun Ọlọ́run tẹ́mi lọ́rùn láyé mi.
Ìyọnu sí mi lọ́rùn.
Ọwọ́.
في دنياي وآخرتي.
Láyé mi àti yàrá kìyàmà, iṣẹ́ náà ọ̀parí síbà pé ẹrú Ọlọ́run kan ní abáwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ wí bẹ́ẹ̀.
Alhamdulillah.
Ẹ̀tún wí bẹ́ẹ̀.
Alhamdulillah.
Àwọn nǹkan kan tí àyà yìí Súrátù Sàbáyì nígbà tí èdè ọ̀la ọ̀tún la yọ farati.
Pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ wàá kù sọ́dọ̀ àwa sọ́lọ̀ ń bò ńlá ká yìí. Àbọ̀mọ́ iléèwé tó ní jọ́tà àti báyìrò lọ́wọ́. Mọ̀fà Nẹ́bí Muhammad bẹ̀ ọ́. Mọ̀ sì dẹ́jà. Bẹ́ẹ̀ ńgbà mo mọ ìfẹ́sàgbẹ́. Adam Ibuli aba Idrisu ọgbọ́n.
آدم إدريس إلياس كذلك إسماعيل إسحاق إبراهيم ذو الكرم.
Ẹrú Ọlọ́run kan inú àwọn àlùfáà wa ọlọ́mọsàbọ̀ alábàárkà wọn. Ó ní Alhaji Abdulrahimi ọlọ́mọsàbànkẹ́ bàbá wa àlùfáà ńlá ló mọ́tà. Kólé wàllá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد
ولم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Lójú gbogbo ẹ̀yin jẹ̀mọ́ yìí ń bí iná wọn ti bá mi wí. Wọ́n ní gbogbo ń tá a bá fún ọ nípamọ́ náà ló sì máa wí. Lọ́ọ̀sẹ̀ yìí lọ́ọ̀sẹ̀ yìí wọ́n yìí fi pamọ́. Bọ́lá ti dá fa wa nù ọlọ́mọsàbà kẹ́ wọn. Gbogbo ẹ̀yin wọn ọlọ́mọdé ọ dàrú.
Àmín.
Ayé àtọ́nù fi pa ọdẹ ọ̀rọ̀ fún abábọ̀rọ̀ wí Ádámù ìyá wa Rẹ̀hánátù Arówólò.
Náà yá dáadáa.
Gbogbo ohun tó pín ní sàárà yóò jáwé ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní tafsiri bàbá wa Khalifa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lọ́mọ yá pẹ̀lú ọ̀sán tí ìrù wá bẹ̀ pé gbogbo ẹ̀ lọ́ba wá ọ̀dọ̀ wọn ni kí wọ́n ti sínú lọ́lé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó ní tóun náà fi wọ́n wájú Ọlọ́mọsẹ̀ kí àwọn tó tara wọn jáde.
lọ́dọ̀ Ọlọ́run ta fún un. Àmín.
Àwọn ọmọ tiẹ̀ náà dé èèyàn.
Lójú ẹ̀mí ẹ̀dẹ́ ni wọ́n.
Gbogbo jẹ́mọ́ rẹ̀ Ọlọ́run gbígbàdúrà tọ́lọ́run ṣe fún yín Ọlọ́run ní kakú o.
Àmín, ẹ máa pọ̀ sí i.
Bẹ́ẹ̀ náà nìyá wa Sálímọ́tà orí òkó.
Bẹ́ẹ̀ni.
Ìyá àdínì bàbá wa Sálímọ́tà máa dá wá kí bàbá táyé ò ní gbàgbé rẹ̀.
orí òkó Láíláí láíláí.
Ọlọ́mọsà kẹ́ bàbá náà.
Àmín.
Bàbá wa máa dá wá kí ìyá wa náà gbogbo sàárà tóun náà ṣe Ọlọ́run.
إلياس كذلك إسماعيل إسحاق إبراهيم ذو الكرم.
Ọlọ́run o, àáfàá náà wá pè mí. Ó ní bí ó ní bọ́bá ṣe pé ó wù mí kí n rìlíìsì ẹ̀ fún yín, kí n wá fún yín ní májẹ̀mú kan tóun ń lò kún tóun. Wàláhì bá àáfàá náà ti wí nù. Wàláhì ọlọ́mọṣà ọ̀sán àáfàá náà lẹ́sọ̀ lọ.
Àmín.
Gbogbo tí yẹn sì ṣe láyé inú yàrá náà ló wà. Gbogbo tí yẹn ní láyé lòun náà ní.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run.
Ó làwọn òun lè mọ̀ sí njọ kan. Adam.
آدم إدريس إلياس كذلك إسماعيل إسحاق إبراهيم ذو الكرم.
Ọlọ́mọṣà wọlá pé adébítà dùn ó. A ní ọmọ kan à ń pè ní ẹnjìníà Sulemana Yahaya Alápánsápá.
Alápánsápá lọ́lẹ́kọ̀ọ́.
Ẹni tí gbogbo yín mọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má dààmú rẹ̀ o, má dààmú rẹ̀.
Àmín.
Ẹrú Ọlọ́run kan sì ń bẹ àfà kéyìn Ẹni ọba irú àwọn atálíkà yìí kó sì wò wá sùnsùnsùn owó tó ṣe déédéé half a million ó sì bùn wá lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà wídi.
Ó sọ̀rọ̀ àbí òṣòre?
Ó sọ̀rọ̀ tọ́pọ̀.
Òun lọ́mọ tí ń wà.
Àwọn sì tà fún un.
Kò sì rojú wòye àná ní pé mo ti fi ránṣẹ́ òye ọ̀tẹ̀ yìí lọ́wọ́.
Pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run.
Ó sì tẹ̀ wá lọ́wọ́. Adam dákun Ọlọ́run.
آدم إدريس إلياس كذلك إسماعيل إسحاق إبراهيم ذو الكرم.
Sọ́ọ́líwù ilé lókè níbọ̀ ní sèṣì lọ́hùn lọ́hùn wà fá níwájú Port Harcourt. Ọlọ́run mọbi tó wà. Níta fẹ́ fi dìde yìí, ah dẹ́kun èyí tó pọ̀ ní olè bá aránṣẹ́ sí mbẹ̀. Mo ti sọ̀rọ̀ ẹ̀ fún yín jẹ́ òní.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó fi gbogbo ohun téèyàn fi gbàwẹ̀ tí òfin ní mọ̀nira lè ránṣẹ́.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run sàn.
Ọlọ́run sì ń tí ó dùn mọ́ òun náà fún mi tọ́wọ́.
Àmín, àmín.
Kò sì ní yíwọ́ fún Ọlọ́run Muhammad.
Àmín.
Aláyè wa Sulemana Yahaya alápánsánpá.
Bẹ́ẹ̀ni.
Mọ́sálásí tí ń bẹ lọ́tà mi òun náà ní àgbárígìdòmà. Bàbá rẹ̀ lọ́kọ̀ọ̀kan nípa lò láyé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òun lọ́wọ́ ọmọ iye mílíọ̀nù tí ẹ gbé transformer wá síta wa.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ̀yìn àdúgbò mi ní èmi ní báyìí lọ́lọ́run fi mí sínú NEPA, àmọ́ ẹ lò ẹ ní transformer tí yín lọ́tọ̀ ni.
كذلك
Alájà Halimatu Yusuf nù ọ́.
إسماعيل إسحاق إبراهيم ذو
Ibrahim Dambo yìí ó ní Sulemana Yahaya àti Sọ́ọ́lì ilé lókè.
أيوب اليسع أرمياء منتزم.
Ọlọ́mọsàbà ránṣẹ́ Ẹlẹ́kọ̀ọ́ máa bí tí ń wí ni Arimiyahu ẹni èyí ń bọ̀.
أيوب
O ṣeun.
اليسع أرمياء منتزم.
Aliyasao. Gbogbo àwọn ọmọ kéwèé máa bá débẹ̀.
فكل عند مولاه لمن عظم.
Àwọn tí ń kà fún yìí lọ́dọ̀ Ọlọ́run ò kéré o.
موسى
Musa ẹlẹ́kùn ẹ̀ máa bá wí.
محمد
Sẹ́ẹ̀ni kọ́ lé mi lọ́wọ́ lọ́la o.
مجتمعون.
Lọ́wọ́ sẹ́ẹ̀ni kọ́.
Àní kọ́.
Muhammadu bá wí.
موسى محمد في المين لمجتمعون في قول آمين يا ذا الفضل والعظم. في قول آمين يا ذا الفضل والعظم.
Wọ́n làwọn tá ń dákọ̀ yìí.
يوسف
Yusufu.
يوشع يونس ويحيى معه.
Yushau. Wọ́n Yahaya màá.
يعقوب فعي جميع الخلق من نقم.
Àbáwá ni wọ́n lọ báyìí. Jami alkhaliki min nikami. Gbogbo ẹ̀yin tẹ́ wá gbọ́ wá sí mi yìí. Ọlọ́mọ́sà bá ń sọ yín nípò gbogbo ìyẹn ní níyà ọlọ́mọ́fì kan jẹ́ yín bẹ̀.
نوح أقول به.
Àbá Abdul Rawufi.
أكرمكم الله.
Ọba wíwú lẹ́ẹ̀kan sí gbogbo.
يوسف يوشع يونس ويحيى معه.
Ó sì wá kí wa níyì, ó sì gbowó kalẹ̀.
يعقوب فعي جميع الخلق من نقمي. يعقوب فعي جميع الخلق من نقمي. نعم.
Ọ̀rì mi àbá ní wàháyà yìí.
أكرمكم الله.
Báyìí ìwọ Ọlọ́run bá mi sọ jàmí àlàkálíkì gbogbo àwọn ẹ̀dá wọ̀nyí mí nìkan mi mọ̀jẹ̀ yẹ jẹ wọ́n.
آمين. فعي جميع الخلق من نقمي. يعقوب فعي جميع الخلق من نقمي.
Ọgbọ́n àfọ Abdulrawufi.
أكرمكم الله.
Anabi Yakubu ilẹ̀ gbọ́rọ̀ lánàá àbí njẹta Yakubu tí ń tọ̀dọ̀ xaalu rẹ̀ bọ̀, ẹ̀gbọ́n bàbá rẹ̀ tẹ́ ẹ ní lóbìnrin lọ́kùnrin ẹ̀ tó wá jẹ́gbọ́n ìyá ẹ̀gbọ́n ìyá bàbá rẹ̀, ẹ̀gbọ́n ìyá bàbá rẹ̀. Allahu akbar. Nítorí Anabi Isaka ti sọ fún Yakubu wípé máa sá lọ báyìí, Isa yóò jẹ ọ níyà, yóò pa ọ́. Isa bàbá rẹ̀ tó wá pé Anabi Isaka, Ó ní àdúrà tí ọmọ ìyá rẹ sórí ire rẹ̀, ìwọ náà tún sórí ire àdúrà mi, mo tún ládùúrà mi tí ń ṣe fún wọn náà. Ètè lọ́rùn kí làdúrà tí ń ṣe fún ọ, ó sì ṣe fún un. Ó ní wọ́n lọ́rùn yóò bímọ kó pọ̀, jẹ́ kí Ísọ̀ bímọ kó pọ̀, kó bímọ púpọ̀, kó bímọ púpọ̀. Kódà Róòmù inú àwọn ọmọ Ísọ̀ ni Róòmù tẹ̀ mo dé Róòmù fa. Èmi Alhaji mísánà, late mísánà Alhaji wa pọ̀ kagi àwa mẹ́ta òun náà ni bàbá náà wà lọ Róòmù.
Ìrìn àjò yín pọ̀.
Ọ̀n gbọ́ báyìí. Fáì jami alkhaliki min niqami.
يعقوب فعي جميع الخلق من نقمي. يعقوب فعي جميع الخلق من نقمي.
Dákun Ọlọ́run afanabi Muhammad bíọ́.
Sallallahu alaihi wasallam.
Ọlá nabi Yakub tó soríire lọ́dọ̀ xaalu rẹ̀, ẹni ọjà búrò bàbá ẹ̀gbọ́n bàbá rẹ̀, àmọ́ lọ́kùnrin ẹ̀gbọ́n ìyá rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ n wí nítorí pé àwọn tí máa ń béèrè ọ̀rọ̀ xaalu, ẹni ọba jẹ́ ẹ̀gbọ́n àbábúrò fún ìyá ẹni lọ́kùnrin ní jẹ́ bẹ́ẹ̀. Bọ́ba ti kóbìnrin ni yọjà xaalatu. Wọ́n lọ́wọ́ dákun wọ́n láwọn tí ń dákọ̀ yìí, gbogbo ẹni jẹ̀mọ́ tó ń gbọ́ wá sí ìtẹ́ ń gbọ́ súrà sábà yìí lọ́bi tẹ́ ń gbọ́ lọ yìí, ẹni tó bá ní sọ̀rọ̀ Ọlọ́run mọ́sàbá mú sọ̀rọ̀ tiẹ̀ kúrò.
Àmín.
Ìṣòro tèmi náà ní lẹ́kùnjó dídùnú.
Àmín.
Ọlọ́yin náà lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àmì àmì náà wọn náà láfúnra wa. Kò sọ́dọ̀ àmì kí làlájì fẹ́ fún wa, àmì nànà ni. Àmọ́ wá ní iye tó mọ̀ sí ọwọ́ aláyà Al-Kùránì nìkan tó kọ̀ ké, ó sì rọrùn fún gbogbo wa yìí. Ọkọ̀ kí ayé Al-Kùránì ní 41. Mélòó mo lókè?
41.
41 ẹyọ ogójì àtẹyọ Tọba tí wàá ṣe bẹ́ẹ̀ tán ó parí.
Ẹyọ kan.
Àfi tọkàn rẹ ọba dáa lókù, tó ọba gbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run lókù. Afa Abrahamu ó rí pé òní Musa Muhammadu.
Musa Muhammadu. Fil mimi lamujtami'un fi qawli amina ya zal fadli wal uzami.
Ẹ̀gbọ́n ìyá rẹ̀ ló wà ní ìwọ Yakubu ọlọ́ọ̀fẹ́ ọ̀fẹ́ fẹ́yàwó, ọ̀kan náà àwọn ọmọ mi ló sì fẹ́ fẹ́ síbẹ̀ lẹ́gbọ́n sí ọ̀kan ǹjẹ́ olówó tó fi ṣe sàdáàkì. Yakubu lòun ò lówó, ó lòun ò lówó, àmọ́ ń wọ́n ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ń ṣẹlẹ́bìrà ń máa bọ́ ọ dẹ́ran ọdún 7 ni wọ́n sì bọ́ fi dà á. Suleiman ọmọ àlìjẹ́nà ó ti dé. Àmì ọdún 7 lànàbì Yakubu fi da ẹran fún ẹ̀gbọ́n bàbá rẹ̀, ẹ̀gbọ́n ìyá bàbá rẹ̀. Ó sì nígbà tí ẹ̀gbọ́n ìyá bàbá rẹ̀ yóò fún níyàwó, láyà ló fún.
Bẹ́ẹ̀ni.
Kí ni mo pè é?
Láyà.
Láyà. Òun lè gbọ́n ṣeun, òun lè gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Ráhìlù ìlàbúrò.
Ọ̀pẹ́lẹ́ngẹ́.
Ráhìlù ní nbẹ̀lẹ́ mi ànábì Yakubu kó òun fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ni, olówù yọ náà.
Àmọ́gbàtọ́ ọdún keje tọ́dẹ̀rán dé, ẹ̀gbọ́n bàbá rẹ̀, ẹ̀gbọ́n ìyá ẹni ọjọ́ ẹ̀gbọ́n fún ìyá bàbá rẹ̀, ọwọ́ nítò láyà yìí mo sọ́ di ìyàwó rẹ̀ lónìí.
Mo yọ̀dọ̀ ẹ̀ fún ọ.
Ọwọ́ ní ìnáka khada'tani, ẹ ṣe jàmbá fún mi. Ànábì Yakubu ní ẹ ṣe jàmbá fún mi, àbúrò yìí ní wù mí.
Ọ̀pẹ́lẹ́ngẹ́ ní wù mí.
Bàbá wa ní àwọn èèyàn yanjú àbúrò síwájú ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n là kọ́ yanjú síbi tẹ́ gbọ́ dénú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Níbi tá ti táwọn náà ti sàgbọ́kọ̀ lé nu.
Olùyọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ̀rí pa àwọn 11 ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà tó bá wá rí bẹ́ẹ̀, ó tún sì mí fọ́dún 7 sí i.
Bẹ́ẹ̀ni.
Ó tún wá dára fọ́dún 7, ọdún 14.
Bẹ́ẹ̀ni.
Ẹni yìí tún wá fún ní Ráhílù.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó rẹ̀ wá di méjì.
Ó di méjì. Bàdí àrán ọ̀pẹ́lẹ́ngẹ́.
Ọ̀rọ̀ méjèèjì afa yìí sá.
Afakumula.
Ó sì tún fún wọn lẹ́rú kọ̀ọ̀kan.
Lẹ́rú kọ̀ọ̀kan bẹ́ẹ̀ni. Àwọn ọmọ ìyàwó nù.
Láyà òun lẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìyàwó tí wọ́n fóun, èyí ń pè lọ́mọ ìyàwó kó lè yí ẹrú ni máa ṣẹrú, máa mú lọ kọ́ máa ṣẹrú sí yọ.
Máa ṣẹrú kọ́ máa lọ́ta máa góló kọ́ máa Bẹ́ẹ̀ni, Zilifa.
Òun jẹ́ Zilifa. Ń jẹ́ kíni?
Zilifa.
Zilifatu. Ńgbà tí Ráhìlù náà èyí kékeré náà tó lọ́dọ̀ Yakubu, bàbá wọn tún fún ní ẹrú kan. Òun jẹ́ Balihatu.
Balihatu.
Balihatu wọn náà máa bẹ. Ẹ wá wà dẹ́wọ̀ Ọlọ́run.
Náà.
Yusufu àbí ẹ̀gbọ́n ó bímọkùnrin mẹ́fà àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Fún ànábì Yakubu.
Bẹ́ẹ̀ni.
Ó sì bímọbìnrin ẹyọ kan. Ṣé ẹ ti gbọ́ débẹ̀?
Wọ́n jẹ́ méje, bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ́ méje.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìyàwó tiẹ̀ tá a pè ní Zilifa.
Náà.
Ó bímọbìnrin, ó bímọkùnrin méjì.
Méjì.
Ó di mélòó?
Ó dà mẹ́sàn-án. Ó dà mẹ́sàn-án. Ó di mẹ́sàn-án.
Ráhìlù kánẹtì akiran.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wàá dá lóhùn.
Ìdá lóhùn.
Àmọ́ ọmọ ìyàwó tiẹ̀ tí wọ́n fún un Balihatu ó bímọ.
Ó bímọ.
Fún ànábì Yakubu. Ó bímọkùnrin méjì.
Ọmọkùnrin méjì. Ó dà mọ́kànlá nù.
Ẹni àsìfí ọ̀sọ́ ọmọ ìyàwó fún Ọlọ́run ìdá lóhùn.
Bẹ́ẹ̀ni, bí ti ṣe nù, bí ti ṣe mi lọ báyìí.
Ṣé ẹ̀ ń gbọ́jà mọ́?
Ọlọ́run náà ní ṣe.
Ọlọ́run ọ̀dẹ́lẹ̀ yìí lóhùn.
Ìdá lóhùn.
Kèdá ìyá wa kè àbí?
Bẹ́ẹ̀ni, ọ̀pẹ́lẹ́ngẹ́.
Ráhìlù kèdá lóhùn.
Kèdá lóhùn ọ̀pẹ́lẹ́ngẹ́.
Láàrin ìgbà tí ànábì Yakubu wọn fẹ́ kó kú ò lọ́dọ̀ bàbá ìyàwó ẹ̀.
Náà. Náà.
Lọ́lọ́run tó wá gbàdúrà Ráhìlù tó bí Yusufu.
Allahu akbar, Allahu akbar.
Yusufu wọn bẹ pẹ̀lú bàbá rẹ̀ ànábì Yakubu.
Náà.
Ni ìyá Yusufu tó wá lóyún, ó wá lóyún Búníyàmínú. Búníyà ànábì Yusufu ń jẹ́ ọmọ ọdún 2 ńgbà náà.
Allahu akbar.
Ànábì Yakubu sì di ọmọ 91 years. 90 ọdún àtẹyọ
kan. Àwọn ti lọ bá táìmù.
Ànábì Yakubu ti dọmọ 90 ọdún àtẹyọ kan.
Àtẹyọ kan.
Bí mo ti ń wí fún ọ yìí, Ọlọ́run wọlé àwọn àǹfààní tó fi lé mi lẹ́nu. Kò ní jẹ́ kó sọ̀rọ̀ fún mi láti wí fún ọ.
Àmín àtàwọn
Yóò sì tún jẹ́rìí rẹ̀ fún wa.
Àmín.
Ànábì Yusuf wa ń bẹ lọ́mọ ọdún 2. Kó lè gbọ́ pé ńgbà tí wọ́n ń kó tí ànábì Yakubu wa lọ lé, ó kù lọ́dọ̀ bàbá ìyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbé òòṣà bàbá ìyàwó wọn kan tó fi góòlù ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti gbọ́ débẹ̀.
Bẹ́ẹ̀ àgbọ̀ débẹ̀.
La ilaha illallah. Ẹ Ọlọ́run ya Latifan ẹ̀wì ẹ̀ bá gílẹ̀.
Ya Latifan fawqa kulli latif. Ultuf bi fi umuri kulliha ma uhibbu wa raddini fi dunyaya wa akhirati.
Ọlọ́run ó jọ lálùbáríkà fún ọ.
Àmín.
Gbogbo tó bá fi sùn yọ máa bá a.
Àmín.
Níparí afáyísá Anabi Yusufu Aleyhi salatu wa salam.
Àṣẹ ọba Náà.
Gbogbo ìgbà tó wá Ọlọ́run wá yà òun pẹ̀lú bàbá rẹ̀ láti gbọ́ ọdún 2 táwọn ọba kan rẹ̀ ti lọ́ọ́ jù sí kànga tí wọ́n ní kòkó jẹ́ tí bàbá rẹ̀ ò rí.
Bẹ́ẹ̀ni. Yóò rí mọ́.
Ẹ wá wojú ọ̀dùnnú tí bàbá rẹ̀ Ànábì Yakubu wà á rí. Ó ní inni la ajidu riha Yusufa lawla an tufanniduni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ní kí n sàrán.
Kébẹ́.
إني لأجد ريح يوسف لولا أن تفندون.
Ànábì Yusuf wọn pé ẹgbẹ́ wù mí lọ fún bàbá mi tí ò rí náà kó tó padà máa rí náà.
Bàbá mi. Kó padà máa rí náà.
Ànábì Yakubu sì ń jàrán lọ́wọ́.
Lọ́wọ́ nù lé jọ́nà láwọn tó kù nù lé.
Ó lẹ́yìn èyí tẹ́ ìjòkó tì mí kò ti rí náà mọ́. Inni la ajidu riha Ìmọ̀ ń gbóòórùn Yusufu.
Ìmọ̀ ń gbòòrò Yusufu. Ìbá ní kí n sàrán.
Bẹ́ẹ̀ bá ní pé ẹ pè mí àǹtòfà nìdú ní. Bẹ́ẹ̀ bá ní pè mí ní rọ́.
Nírọ̀ ń gbòòrò ẹ̀fà.
Ń gbóòórùn.
Wọ́n ní
Àṣé Ọlọ́run ti fi mọ̀ pé ó gbúrò ọmọ rẹ̀ láìpẹ́ yìí. Ìwọ̀n inni la ajidu báńkẹ́ bó ti wí nísìnyí.
إني لأجد ريح يوسف لولا أن تفندون.
Ibi ẹ̀kọ́ dénú.
Bẹ́ẹ̀ni.
Láti Mísírà síbi tí ànábì Yakubu wà, ìrìn zamani na farisaka ni mẹ́ẹ̀lì mẹ́ta mẹ́ẹ̀lì 3 lọ́nà 80, ó jẹ́ 240 miles, 100 mẹ́ẹ̀lì 240.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọwọ́ gbé ẹ̀wù ànábì Yusuf lọ bá bàbá rẹ̀ ńjọ́ kẹ́ni pé ìkòkò jẹ́ ìwọ̀n sọ fún ànábì Yusuf ní Mísírà àtàwọn yòókù rẹ̀ Èmi ni ẹ jẹ́ ń gbé ẹ̀wù Ànábì Yusuf lọ fún bàbá wa.
Bẹ́ẹ̀ni.
Kó rí ròdùnú gbọ́ lára mi.
Ìjọ kìíní lọ́hùn.
Nítorí pé ìjọ kìíní lára mi ló ti gbúròó ìbànújẹ́.
Ìbànújẹ́ mo gbọ́dọ̀ fún tìdùnnú yìí
Ẹ mọ́tò fún mi tí bàbá yìí dé ní oúnjẹ ní dùó.
Bẹ́ẹ̀ni.
Láti Mísírà ìwọ́n rìn lọ bí Ànábì Yakubu wà. Ó wá jẹ́rìí 200 máìlì àtogójì. Ó wá mú búrẹ́dì méje lọ́wọ́. Búrẹ́dì mélòó?
Méje.
Búrẹ́dì ńgbọ̀n tí o sí mọ́tò kan yìí máa rìn lọ nì. Kọ̀ wá jẹ búrẹ́dì méjèèjì náà tán tẹ́ ẹ dé ọ̀hún.
Allahu Akbar.
Pẹ̀lú òwò Ànábì Yusuf ti ń gbé lọ. Ó wá rìnrìn 240 miles. Lílọ tí ń lọ ọ̀dọ̀ Ànábì Yakubu tó lọ́dọ̀ Yusuf lọ, Ànábì Yakubu ń pè lọ ìnílà àjídùn rí Ó lẹ́bi pé ń gbóòórùn Yusuf.
Ń gbóòórùn Yusuf wa. Tó bá ń pè ń sáná.
Àsọ̀lọ̀ ń sọ́ra mi ó gbúrò ọmọ rẹ láìpẹ́ yìí.
Allah.
Lọ́wọ́lá tó bá nìdúró. Wọ́n wá ní bàbá ẹ mọ̀ ìwé Ọmọ tó ti kú.
Láti jọ yìí. Láti jọ yìí ọmọ tó ti kú tó ń gbọ́lẹ́ ti rí.
Ẹni wá gbé wù lọ́ba pé gbúrò Yusufu lọ́wọ́ ni gbólóhùn tí mo jogún lọ́dọ̀ bàbá tèmi Ànábì Ìsìhákà.
Òkú lẹ́yìn.
Gbólóhùn náà ń jogún òfin lónìí náà ni ya Latifan.
Fawqa kulli latif.
Ànábì Yakubu ni ló fi dúpẹ́ fẹ́ni tó gbẹ́wù wá.
Wọn.
Ìwọ tó jẹ́ ń gbúrò ọmọ mi, àdúrà tí bàbá mi Ànábì Ìsìhákà máa ṣe mo yọ̀dẹ̀ fún ọ lónìí.
Ṣe Mo jogún ẹ̀ mo fún wọn náà.
Bàbá wa alájà àgbà wa yọ̀dẹ̀ fáwa náà. Èmi ń jẹ́wọ́ fún kó lèmi bá dé fèrè kan lẹ́jọ́ máa ní ya Latifan
fawqa kulli latif.
O lè tó fún mi kò tún láti sọ wà nàbí àlàálá nìkan bàbá ní bùkátà gbà wájú Ọlọ́run. Ya Latifan fawqa kulli latif o lè tó fún mi fi umuri kulliha kama uhibbu wa raddini fi dunyaya wa akhirati. Dákun Ọlọ́run gbogbo tí wọ́n ti ń lépa jọ̀wọ́ mi ọ̀tẹ̀.
Insha Allah.
Bàbá ní àsìkò tí yẹn súnmọ́ Ọlọ́run jù nígbà tí yẹn bá fèrè kalẹ̀ ẹ̀dà níyàn.
Ẹ̀dà níyàn.
Mo ti wá mú dání, mo wá mú dání ni pé ẹ lọ́la o insha Allah.
Allah.
Insha Allah. Wàlí Ọlọ́run tó wá ní bẹ́ẹ̀ bá máa wá lò ó, ẹ máa wá lò ó pẹ̀lú ntí àfa àbúrò òfin wí ni. Ọlọ́run sì jáde lò bẹ́ẹ̀.
Àmín àmín.
Ẹ̀dà níyàn.
Ọ̀yà.
Gbogbo ẹ̀yin onísàárà
Ẹjẹ́ ẹni tó sùn.
Fún lẹ́nìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run gbogbo ẹni tó bá ní nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run kó dà níyàn.
Insha Allah.
Bọ́bá wa dà níyàn tán mu'allaqatu náà ní káfa àbúrò òfin òkè.
Ó fún wa àmọ́ lọ́lé.
Ẹ̀dà níyàn, ẹ̀dàkùn ẹ̀dà níyàn. Allahumma salli.
Bismillahir
Àbábọ̀rọ̀ wúfi yá fàṣà láti síwájú. Bàbá ṣe bẹ́ẹ̀ mo fà Nabi Muhammad bẹ̀yìn.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀dàkùn ẹ̀ṣẹ̀ sàárà rẹ̀. Ọ̀yá bisimilah Allahumma salli ala sayyidina Muhammadin
wa ala alihi wa sahbihi wa sallim.
Wa sallim.
Bismillahir Rahmanir Rahim.
Ọlọ́mọ yọ́nú sí gbogbo.
Àmín.
Alhamdulillahi Rabbil alamin.
Àdúrà tí wọ́n fún wọn tafsiri lánàá.
Ar-Rahmanir Rahim.
Àmín.
Báwo yẹn ti ń
Maliki yawmiddin.
Àgbà tí wà yìí náà.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
A ti gbà yẹn lọ́dọ̀ wọn pé.
Ihdina sirata al-mustaqima.
Àmín.
Sirata alladhina an'amta alayhim.
Àmín.
Ghayril maghdubi alayhim waladdallin.
Àmín.
Àmín. Àbábọ̀ wúfì. Àmín.
Àmín.
Mu'allaqatu la wa ní ókè. Dákun Ọlọ́run mọ bẹ́ẹ̀ mo tún fi mo ní tọ̀lọ́ làáfà mi Khalifa àdúrà tá a ṣe ń tafsiri kan ọjà ṣe ní iná.
Olùgbọ́.
Kódà wọ́n dájọ́ fún wa pé kó tó di bàbá yìí yóò rí báyìí.
Olùsì rí bẹ́ẹ̀.
Ọlọ́run sì yọ rí bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ẹ tún ṣe àmín.
Àmín.
Ẹ tún ṣe àmín.
Àmín.
Dákun Ọlọ́run gbogbo ẹni wọ́n fẹ́ lọ àràfọ́.
Bismillahir Rahmanir Rahim.
Yá lọ rí.
Allahu la ilaha illa huwal hayyul qayyum.
Orí tébù
La ta'khudhuhu sinatun wala nawm.
Orí tébù
Lahu ma fis samawati wa ma fil ardi.
Àmín o.
Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'idhnihi.
Ọlọ́run mọ̀jẹ̀ wọn lọ.
Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum.
Ọlọ́run ṣàánú gbogbo.
Wa la yuhituna bi shay'in min 'ilmihi illa bima sha'a.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa.
Wasi'a kursiyyuhu samawati wal arda.
Àmín.
Wa la ya'uduhu hifdhuhuma
وهو العلي العظيم.
Bàbá Lukuman.
شهد الله أنه لا إله إلا هو.
Àmín.
والملائكة وأولو العلم قائما بالقسط.
Àmín.
لا إله إلا هو العزيز الحكيم.
Àmín.
إن الدين عند الله الإسلام. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
Àmín. Àmín.
تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب.
Àmín. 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 Àmín.
Nígbà tásìkò náà bá dé kó sọ̀ lálàáfíà.
Àmín.
Ọjọ́ mẹ́mi rẹ̀ lọ.
Àmín.
Gbogbo aboyún ayé náà Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀.
Pẹ̀lú ìrọ̀rùn.
Ọlọ́run náà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo jàmá ọlá bàbá wa lọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run.
مولى الورى نتناءم وقد خاب قوم عن سبيلك قد أموا. زيدنا يقينا أن علمك واسع فأنت ترى ما في القلوب وتألم. إلهي تحملنا ذنوبا عظيمة أذانا وقصرنا وجودك أعظم. وترنا معاوينا أن الخلق قهلة وأنت ترانا ثم تحفو وترأم. ألا أيها الغادي إلى غادي إلى غادي إلى غادي إلى غادي إلى غادي إلى غادي إلى غادي.